Yóò ṣẹlẹ̀, happen happen, ṣẹlẹ̀, wọ́n ti gbé dé o lẹ́lẹ́lẹ́. Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Kóòtù ti bẹ̀rẹ̀. Form 1, general form of right of summon in the High Court of Oyo State, in the Ibadan Judicial Division, holding at Ibadan, between Chief Sunday Adeyemo Igboho Oòṣà, claimant and, oya kọ síbẹ̀, and Sani Ibà Abiodun Ige Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, defendants, to Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land of Oòduà House, 14 Ezekiel Street, off Toyin Street, Ikeja, Lagos State of Nigeria. You are hereby commanded that within 30 days after the service of these rights on you, inclusive of the day of such service, you do cause an appearance to be entered for you in an action at the suit of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, and take notice that in default of your so doing, the claimant may proceed therein and judgment may be given in your absence. Dated this today, third day of April 2024. Registered. Memorandum to be subscribed on the right. NB. Iye. Endorsement to be made on the right before issue thereof. Declaration that this content of an audio clip between the defendant and a third party named Nuru Banjo that took place sometimes in November 2021 further published on all new media platforms, including YouTube. So. Declaration 2, that it is unlawful, inappropriate, and inexcusable for the defendant to defame, disparage, and put to disrepute the character and reputation of the claimant in an audio clip published on all news media platforms, including YouTube, in a publication that took place between the defendant and a third party, Mr. Nuru Banjo, sometimes in November. An order of this honorable court directing the defendant to publicity retract the slanderous, libelous, and defamatory content contained in the publication to Nuru Banjo, which was further published in all new media platforms, including YouTube, where the claimant was defamed, maligned, and disparaged by the defendant in the conversation published in November 2021 by the defendant. 4. An order of this honorable court directing the defendant to engage all the new media platforms, including YouTube, to take down the slanderous, libelous, and defamatory content against the claimant as said by the defendant to a third party, Mr. Nuru Banjo, from the various news media platforms. Hey, ó pọ̀. 5. An order of this honorable court directing the defendant to tender unreserved apology to the claimant, sorry, kíní yẹn ó kéré gan, to the claimant in five national newspaper in Nigeria over defamatory content against the claimant by the defendant, which has been published on all news media platforms, including YouTube. Ẹ wò ó. Ah, the cost of litigation put at the sum of ₦10 million. Hey, gegegegegege. Ó ti lẹ́tìkẹ́ báyìí. Ṣé ti gbọ́?
Ní ìgbà tí àwọn ọmọ ẹ̀ bọ́ síta pé àwọn ò rí court letter kankan, àwọn ò rí nǹkan kan, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, igbá kan, àwo kan, nǹkan kan, nǹkan kan, kìnìkan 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 kan kan kan, ẹ má dá wọn lóhùn o. Ẹ má ṣe kí ni, ẹ má fọ́, irọ́ ni wọ́n ń pa. Ẹ mo rí information ìkan lára àwọn ọmọ Gani, ó bọ́ sí ọwọ́ mi ní ìjọ wò yìí. Ẹ jẹ́ ká sáré débẹ̀.
Igbákejì òrìṣà tí 48 hours ò bá tó bá fi lè pé tí Abíọ́dún Gani Adams ò bá ṣe nǹkan táwọn fẹ́. Bàbá ò dá wọn lóhùn. Lọ́ọ̀yà Ìbà Abíọ́dún Gani Adams tó write wọn padà.
Ẹ máa gbọ́.
Kò sí nǹkan tó jọ nínú ẹ̀. Nínú lẹ́tà tí lọ́ọ̀yà yẹn kọ, ìgbà tí yẹn tún lọ, ó tún decide, ó tún gbé lọ́ọ̀yà kẹta jáde. Sunday Igboho lọ́ọ̀yà kẹta, ó ti sá gba Abíọ́dún Gani Adams níwèé. Wọ́n wá láwọn fẹ́ gba ₦10 billion lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wípé wọ́n bà orúkọ Sunday Igboho jẹ́. Lady K, ṣé mo yọ ọdún tó fi bú.
Ìyẹn kọ́. Ṣé ẹ̀ ń gbọ́? Ó ní ẹ̀ẹ̀mẹ́ta ni lọ́ọ̀yà ti dìde fún Ìgbòho láti serve Ganiyu Ige Adams, Abiodun Gani Ige Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ̀ẹ̀mẹ́ta ni lọ́ọ̀yà Ìgbòho ti serve wọn ní ló ti serve ẹ̀ ní lẹ́tà. Ohun tí ọmọ ẹ̀ ń sọ ń bì nìyẹn. Ẹ máa rí píṣọ̀ ọmọ ẹ̀ o, ipe ọ̀gá òun Ganiyu Ige Adams kò dáhùn o. Ṣe bẹ́ẹ̀ ti rí lẹ́tà tí mo kà fún yín nísìn? Court letter nìyẹn o. Lénìí elénìí wọ́n ti ṣí fáìlì o. Tá a bá sọ fún yín pé ẹ farabalẹ̀, ọ̀rọ̀ kọ́ọ̀tì ò ń ṣe nǹkan téèyàn kàn máa sáré rush rush rush. Gbogbo nǹkan lẹ́sẹẹsẹ, létòlétò ni. Àbí kò yé yín báyìí? Tí èèyàn ò bá fi ara balẹ̀ kó ń gbé ìgbésẹ̀ yẹn, kí àwọn tó ń ṣiṣẹ́, àwọn agbófinró, àwọn lọ́ọ̀yà àti gbogbo everybody kán ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe ṣe, gbogbo ibi tó yẹ kán dé, nǹkan tó yẹ kán tẹ̀, nǹkan tó yẹ kán ṣe, kí ẹni tó jàre kó má padà lọ jẹ̀bi. So gbogbo wa ṣe ti wá rí wípé ìgbésẹ̀ ń lọ. Tí ẹ bá rí àwọn ọmọ Ganiyu Ige Adams tó bá bọ́ síta, ẹ yo ọ̀gá wọn kò sí court letter, kò ní ṣe gbá kan, kò ní ṣàwo kan, kò sí nǹkan kan. My dear, tó bá lọ believe wọn, at your own o. Ìwọ̀nba tí nǹkan tẹ̀mí mọ̀ òun ni mo máa sọ. Àbí kò yé wa báyìí? Ṣé ti wá rí nísìn ta ló ń parọ́? Case yẹn ti open lénìí elénìí, èní ní Wednesday, ó ti open. Gbogbo lẹ́tà yẹn òun lè rí yẹn, òun ni mo kà fún yín yẹn. So tó bá sọ pé Gani Ige Adams o kò ṣe gbá kan o, kò ṣàwo kan, it's all lies. Má dá wọn lóhùn.
DSS tó declare Ìgbòho ní wanted, tó lọ bombard ẹ̀, DSS yẹn náà ni Sunday Ìgbòho tún wá kọ lẹ́tà sínsìn wípé kó lọ arrest Ìbà Abíọ́dún Gani Adams torí pé ó bà orúkọ olórí orílẹ̀-èdè jẹ́.
Yes, torí ẹnu Gani fúnra oníkọ́ ló ń fẹnu ara ẹ̀ pé kú. Fúnra Gani ló fi ìrọ̀rùn ló fi wá ogun sínú ayé rẹ̀, ló fi okùn dé rẹ̀ lẹ́sẹ̀. Àti wípé gan, ẹ dúró ná, ẹ̀yin èèyàn, ṣe gbọ́ nǹkan tọmọkùnrin sọ? Ó ní àwọn DSS tó wá bust ilé òòṣà, òun ní òòṣà kọ lẹ́tà sí. DSS pọ̀ o. Ṣé o mọ àwọn gangan tó wá sí ilé Ìgbòho ni? Wọ́n ní láti arrest bọ̀bọ̀ ẹ̀. Màá gbé picture ẹ̀ síta. Mo fẹ́ kí gbogbo yín mójú ẹ̀. Ẹ bá mi pe òòṣà, kẹ bá mi sọ fún wọn. Wọ́n ó ní láti mú bọ̀bọ̀ ẹ̀, wọ́n ní láti mú sí kálọ, ó ní láti wá kọ́wọ́ sẹ́yìn báyìí kó wá jẹ́jọ́. Definitely ó mọ̀ sí bí àwọn ọlọ́pàá DSS bọ́n ṣe wá sílé Ìgbòho. Ẹ jẹ́ ká máa gbọ́.
Ṣe rí i pé bá a làákàyè, ìwọ tó sì lẹ́jọ́ tó fẹ́ jẹ́ nílẹ̀ Nàìjíríà, ìwọ tó kú ẹ, ìwọ tó lè gba Murtala Airport wọlé, Sunday Igboho tó bá gba Murtala Airport wọlé, máa fi ẹgbẹ́ OPC sílẹ̀ mi ní.
Ẹ máa gbọ́ dé. OPC orí burúkú wo ló ń pariwo? Àwọn OPC gidi wà tá a mọ̀. OPC tiyín ti tán, ó ti tán fún yín. Gbogbo ọmọ ẹ̀yìn Gani ti sá tán. Ọdún Olódùmarè ló ń ṣe kiri ilẹ̀. Ẹ kó ṣìdànù ká lọ́ máa ṣẹ́dún Olódùmarè tẹ́ wálé ayé yín wá ṣe. Gbogbo ọdún ilé ayé báyìí, wọn ọ̀rọ̀ ọdún ṣe mọ́. Ọdún Olódùmarè kọ́, ọdún Olódùmarè ní. Ẹ pẹ̀lẹ́, Wọ́n yẹn ń ṣọ̀ṣọ́ Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo kọ́. Kò sí ibi tó ti ní rí ọ̀pá yìí ni, ọ̀pá yìí ni. Àwa ju gàgà mẹ́ta wá dúró lé lẹ́yìn, àwa gbọ́pàá òfò dànù ní a máa ní kíní ẹ̀ máa kulẹ̀ kiri. OPC òṣìwò lẹ̀ ń sọ? OPC ti yín ti wọlẹ̀ bí àrá. Wo OPC ti yín lẹ́yìn kẹ́ lọ máa ṣọ́, kẹ́ máa ṣọ́, kẹ́ máa ṣọ́ lọ́dẹ, kẹ́ máa ṣọ́ street, kẹ́ máa ṣọ́ ilé olówó. Olówó bá ń sùn, kẹ́ ranjú kalẹ̀ bí òkú ọlọ́mọ tí ò rọrùn wọ̀. Wọ́n bá fẹ́ lọ gbalẹ̀ níbì kan, kí ó fún yín, kán fún yín, kán fún Gani lówó, kó kó yín, kẹ́ lọ jagun, kẹ́ fẹ̀mí yín dí ogun bẹ́ẹ̀, kẹ́ kọ̀kú dànù. Tẹ́ bá ti wá kú tán, after some years, kí Gani káwọn OPU ti abroad kan wá dáwó, kan ra ẹ̀rọ ọlọ́gì, kan wá lọ máa pín fáwọn ìyàwó wọn. Àwọn wo ni wèrè tẹ́ fẹ́ dúró lẹ́yìn yín? Ẹ̀yin gágá mẹ́ta tó kù, wọ́n ti sá lọ. Ẹ̀rí tẹ bá lè ń ṣe OPC meeting yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe máa ń kún, tẹ máa pọ̀ bí wèrè bí eṣú. Ẹjọ́, ẹ̀yin mélòó lẹ kù lẹ́yìn ìgbà tẹ lọ yá àwọn èèyàn lóríṣiríṣi? Kó ṣì dànù. OPC wèrè wo? Ẹ gbọ́, ó ní Ìgbòho ò lè gba Murtala Muhammed Airport. Ìgbòho ń gba Kútọ́nù. Ẹ̀yọ́, ìjọ wo ló ti di dandan wípé ibi tó bá wùyàn kọ́ lèèyàn ní láti gbà wọlé? Ṣé dandan ni? Ṣé dandan ni kó gba airport ní? Láìpẹ́ láì jìnnà, ojú yín ni ó sì òkè. Ẹ fẹ́ kó gba Murtala Muhammed Airport, yóò gbà padà gba Murtala Muhammed Airport. Ojú yín náà ló tún máa ṣe ẹ̀ tún ṣẹnu ńlẹ̀ bẹ́ẹ̀ náà ni. Àbẹ́yìn náà kọ́ lẹ sọ tẹ́ ẹ mọye bẹ́tì tẹ́ sọ, ẹ mọye ìlérí tẹ́ lé, ẹ mọye message tẹ́ parọ́ fún ìyá Múṣù olóòórùn táwọn yẹn sọ tó bá tán Kútọ́nù lọ́mọ lọ́tà ẹ̀ máa jára sí 10 years, ó máa wà ń bẹ́ẹ̀, kò lè wá sílé wá ṣòkú màmá ẹ̀, tó bá wá wọ́n máa gbé o ìgbègbè ìgbègbè gbẹgbẹgbẹ eva ẹ òṣà. Èèyàn lè rí irú òkúta wá ṣe fún màmá níbẹ̀ yẹn náà, kéèyàn má bínú. Ọ̀tá yín máa bínú, wọ́n sì bínú kú nífa. Ó ti jó wọn. Èèyàn tán ní kò lè wọlé, èrò wa lọ ṣalálu. Ìgbòho wèrò lẹ́yìn ẹ, òun jọ̀la ìwà ẹ. Gani, àsìkò ẹ ti tán nílẹ̀ Yorùbá, gbà forí. Ọ̀run ló kọ́ bẹ́ẹ̀. Kò sí life champion, current champion ló wà. Àsìkò ẹ ti tán. Ẹ̀rù ń bà ẹ́, jìnnìjìnnì ń bù ẹ́ wípé Ìgbòho yìí o, ọmọ yìí ló máa lé ẹ wọlẹ̀, ló máa gbá ẹ wọlẹ̀ bí Ọ̀jájá gbádìí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Bọ́lọ́run ṣe kọ́ ni, àsìkò tiẹ̀ ti lọ, kò dẹ̀ sí nǹkan tó rí ṣe sí. Bẹ́ẹ̀ ni, gbà forí.
Ní èní ọjọ́ Sunday, Easter, mo kà Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Sunday Igboho wá sí Nàìjíríà, mo fọlọ́run ṣẹ̀rí, mo fi títóbi Ọlọ́run bá ṣẹ̀rí, máa sanwó flight yẹ, but lọ.
Ọ̀dẹ̀ ni ẹ́. Ìgbòho wà lé, ó yan fanda ń bẹ̀ dídìrín. Ìgbòho wà Nàìjíríà, wọ́n ti túṣẹ́ pé mọ́ yín lọ́wọ́. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn lọ́balọ́ba níjòyè tí í ṣàwọn ọlọ̀tẹ̀ àárín wọn o. Àwọn tó dúró fún ìtẹ̀síwájú ìran Yorùbá, ọmọ Yorùbá, wọ́n ti túṣẹ́ pé wọ́n wẹnu lẹ̀ ń wẹnu ọkọ. Wọ́n gbọ́ ọmọ wa bá wa sọ̀rọ̀, ọmọ wa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ọ̀rọ̀ ló mọ̀ sọ. Gbọ́, ọmọ wa fẹ́ bá wa sọ̀rọ̀, ó yá, àtẹ́wọ́ pa pa pa. Ọmọ wa fẹ́ bá wa sọ̀rọ̀, pa pa pa. Wọ́n ti túṣẹ́ pé mọ́ yín lọ́wọ́, ẹ gbúrò gbọ́. Ẹ̀yin báwo? Ojú kan tẹ́ wà tán máa gbó nìyẹn. Iṣẹ́ lọ bìbà. Gani, your game is over ní Yorùbá land. Ṣó o rí àwọn Fúlàní tó gbéṣẹ́ lé ẹ lọ́wọ́, tó ló fẹ́ da ilẹ̀ Yorùbá rú, tó ló fẹ́ pa gbogbo every other person mọ́lẹ̀? Ìwọ tí ẹ gan ti tán, tí ẹ ti ṣe kí ni, ó ti finish nílẹ̀ Yorùbá, yes.
Tó declare Ìgbòho ní. Let me tell you something, they are just eight in number. I'm telling you, wọ́n sọ bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà lẹ́nu wọn ò gbé amọ̀tàkì kan wá. Àwọn DSS tó wá ní Sunday Igboho, mẹ́jọ ni wọ́n. Àwọn ọmọ tó ń pé mẹ́jọ, they are just eight in number. Ẹranko ya dànù. Ìwọ iná DSS yìí náà ló wá lọ right àwọn rèé, ló kọ́ gbó wọn lẹ́ni pé kọ́ lọ arrest bá.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Bọ̀bọ́ yẹn jẹ́ kó yé wa wípé DSS mẹ́jọ ló wá sí ilé ẹ̀. Ǹjẹ́ ìwọ mọ iye DSS tó lọ bẹ̀? Ǹjẹ́ mi mọ̀? No. Tí wọn ò bá lọ́wọ́ sí nǹkan tí ó ń sọ yìí tó ṣẹlẹ̀ sí Ìgbòho, báwo làwọn ṣe mọ̀ pé DSS mẹ́jọ ló lọ bẹ̀ pẹ̀lú babaláwo OPC tó ń gbé tẹ̀lé?
For sometimes nsìn information yẹn wà lọ́wọ́ mi. Allege ni o, wọ́n ní ni. Ṣé kìí ṣe Ganiyu Ige Adams náà ni wọ́n ní ó kọ petition mọ́ ọmọ Adéyẹmọ tí DSS fi lọ invade ilé ẹ̀, tó sọ fáwọn DSS wípé Ìgbòho kó òbítíbitì ọ̀pá sínú ilé? Kí ni wọ́n fi declare Ìgbòho? Ó ní Ìgbòho tó bá gba Murtala Muhammed Airport wọlé, kò ń ṣe pé kò tún lè wọ Nàìjíríà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú òjì, ẹ kú ọ̀fọ̀. Ẹni kò lè wọlé, ẹ kọ́kọ́ ní Kútọ́nù lọ́tà ẹ̀ máa jẹrà sí lójú ayé yín. Ìgbòho di Ìgbòho international, kò síbi tó fẹ́ lọ lórílẹ̀ àgbáńlá ayé yìí lọ́wọ́ kan ní sòsì. Ìbínú inú bí yín títí tí ẹ depo pupa sódìdẹrẹ́ ọmọ Adéyẹmọ lára, kàkà kó wá bàjẹ́ fọmọ Adéyẹmọ, ńṣe ló túbọ̀ ń rẹwà sí i. Ìbàjẹ́ yín kò padà wá dáṣẹ́ dúró, ìwọ iṣẹ́ Ọlọ́run dúró nú ayé ẹ̀ kò padà wá ṣe kí ni, kò dá iṣẹ́ Ọlọ́run dúró. Ọ̀ọ́bì yín, ìwọ àbáláàrú ẹ̀ lẹ́yìn gateman, lẹ́yìn tán lọ fi ń ra tán fi ń gbalẹ̀, lẹ́yìn tẹ́ ń ṣe security kiri, ìwọ tí ìrówó jẹun, òrówó jẹun níbi ìwọ fẹ́ ra owó, o fẹ́ san owó ticket Ìgbòho. Èèyà, ó mà ṣe o. Ó mọ̀ kọ́, ìwọ kọ́kọ́ mú owó yẹn lọ́ọ́ fi tọ́jú family ẹ̀ náà àtiwọ́ náà. Ìjọ bí oṣù bíi mélòó tẹ́ bá lè ná tán, ìwọ rówó jẹun níwọ̀ tó fi ń ṣọfà kiri, lẹ́yìn tó jẹ́ pé Ìgbò Ganiyu, ọ̀gá yín Abíọ́dún Ìgè Ganiyu Adams, ó ń fi yín ta ọjà kiri ni. Ìwọ lọ bí lọ máa ṣọ́ plaza yẹn, ìwọ lọ́bẹ̀ yẹn lọ ṣọ́ bàbá olówó yẹn, wọ́n nídìí èèyàn, ìwọ àti kejì ẹ lọ́ṣọ́, wọ́n á sanwó síbẹ̀. Ẹrú lẹ máa ṣekú láyé yín, ẹ ṣe ẹrú kú, ẹ sin orí olórí kú láyé yín ni, ẹ wá sin orí kú ni, ẹsẹ̀ máa ibi tí ìfun àtẹ̀dọ̀ yín máa jàn sí nìyẹn. Ẹ̀yin wo Gani, ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí. Ẹ tí ì sunkún ọwọ́ àtẹsẹ̀ ọ̀gá yín, àbí ká bá yín gbé fọ́tò ẹ̀ jáde ni? Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀. Gani fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ àtẹsẹ̀ lẹ́ẹ̀kan sí. Kíní yẹn, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ àtẹsẹ̀ yẹn, ó sì fit Gani. Píṣọ̀ yẹn ti bá ti ń wò ó báyìí, wàá máa gbọ́ tọjú mọ́ mi kó wò mí re. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ ẹ̀ Gani lọ́dún yẹn lọ́hùn, ó fit ẹ̀bàjẹ́ àtẹsẹ̀. Káì, ọlọ́ọ̀ má jà jẹ́wọ̀n.
Kò sún tí ń jẹ́ Yorùbá Nation for now. Ṣé máa rí ká máa rí ènìyàn kó ní gbòmìnira fún ènìyàn lọ́dún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Bíbélì sọ pé bó ṣe gbé àgbẹ́kẹ̀lé rẹ lé ọwọ́ ènìyàn. Ẹ gbọ́, àgbà Sunday Igboho ká tó ń ṣe. Gbogbo mi, gbogbo àgbáyé ń gbọ́ mi báyìí.
Sunday Igboho mà ní.
Agbára ẹ̀ ò ká. Wo àwọn tí ó pa Sunday Igboho, tí wọ́n á pa, tí wọ́n á rà jẹ nínú agbára òkùnkùn, wọ́n wà wọ́n búrò.
Ìgbà tẹ́ agbára Ìgbòho gbé tọ́lọ́run fi hàn yín, prophet of confusion, Ọdúnbànjọ àbí Adébánjọ, ẹ pẹ̀lẹ́ ti yín. Ó kàn wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin prophet tẹ́ wà lórí social media lénìí, torí ọ̀rọ̀ yín ò yé mi. Ṣé ebi ló ń pa yín tẹ́ fi ń rí ìrìkúrì ni? Torí ẹ̀ wá tí ẹ bá ti ríran báyìí sìn, tí ẹ bá ti rí ìran Ìgbòho sí, ìran yín ò tí ì pé. So gbogbo àjálù ibi, oríṣiríṣi problem tó dojúkọ ìlú Nàìjíríà yẹn, ẹ ò, Ọlọ́run ò fi hàn yín solution. Ọlọ́run ò sọ solution for any one of you. Kẹ́ ẹ máa rí prophecy pé ó prophecy wípé nǹkan báyìí ò dáa ní Nàìjíríà, kíní kan ò dáa o. Òkè Ọlọ́run ò kì í fi hàn yín wípé báwo ni nǹkan ṣe máa dá, ọ̀nà tẹ́ ẹ lè gbà kẹ́ tí ẹ̀kọ́ máa tún kẹ́ sọ solution fún wọn. Àfi Ìgbòho yìí ṣáá ni. Òkè àwọn tó fẹ́ pa ọ̀tá Ìgbòho nínú òkùnkùn, ẹ̀yin lọ́lọ́run fi hàn. Ó dáa náà, àwa máa padà rán yín lọ bá wọn nínú òkùnkùn yẹn. Kí lẹ wá lọ́bẹ̀? Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ ẹ lè gbà, ẹ wá gbà. Ìgbòho sọ fún anybody wípé òun lọ́lọ́run fi rán òun lòun máa gbà á. Ìgbà tí ìyá Múṣù tí Gani gbéṣẹ́ fún tó ní kó nígbà tó jẹ́ wípé bó ṣe dẹ ẹran tí ọjọ́ yẹn ní bẹ́gà tí ó dẹ ọlọ́pàá sí, tí Ìgbòho wọn rí mú, tó dòdì pé ó ṣẹ̀ tó wá ṣe another one, tó wá farabalẹ̀ plan another one. Ó ti pẹ́ tán ní Ganiyu Ige Adams tó ti máa ń ṣe nílẹ̀ Yorùbá, tó máa competition máwọn èèyàn, tó máa fi ipá gba ilẹ̀ àwọn èèyàn, tá gbé wọn lọ kóòtù, tá kóògùn tí wọ́n ètùtù òfò tó ń ṣe kiri ilẹ̀, ètùtù ẹ ò gbà mọ́. Ìwọ Gani, ìwọ Nígbà tó wá plan yẹn, tí ìyẹn tó tún ròyìn pé bóyá wọ́n á pa Ìgbòho, àbí nínú kan pa ọ̀tá ẹ̀ síbẹ̀, àbí kẹ̀kẹ́ wọ́n gbé lọ, kán gbé lọ kó wà bẹ́ẹ̀ 10 years to this time, kò sí nǹkan míì torí ìbẹ̀rùbojo ìkìlẹ̀ Ìgbòho, ìfẹ́ tí wọ́n ní sí àti àdúró tìta ní fọ́mọ Adéyẹmọ, ó ti gbomi, ó ti gborun lójú Gani. Ó wò páyé òun jó lọlé, ayé òun bàjẹ́ láre, ọmọkùnrin ògo ẹ ti bo tòun mọ́lẹ̀, òun ò lógo mọ́, àsìkò ẹ ti tán ní Gani, kò sí nǹkan míì. Ọ̀run ló kọ́ bẹ́ẹ̀, bí Ọlọ́run ti kọ́ ni, kò dẹ̀ nínú kó lọ gbà fọ́gá ẹ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Gani, Ìgbòho kì í máa ń ṣe fáṣehùn Ìgbòho máa ń ṣàwọn tó ń wín jẹ wín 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 wín. Ìwọ náà yẹ kó o ti rí tó o bá dé ẹ̀kọ́ tó lóò nígbà fọmọ Adéyẹmọ, nǹkan tójú ẹ bá sì rí kó o fara mọ́. Ṣùgbọ́n ó dá mi lójú wípé lórí elékèsè lè tó wà lẹ̀, tó o bá bọ́m̀bẹ̀ ṣóòmù lọ́kì, ó ti pẹ́ tó ti máa ṣe gàràgàrà mọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, lọ́ba níjòyè, lọ́kùnrin lóbìnrin. Àsìkò yìí ó ti tán fún ẹ, kò sí àyè yẹn mọ́. Ẹ jẹlẹ, ẹ jẹ, ẹ pẹ̀lẹ́, prophet of kí ni ká pè yín báyìí? Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Ìgbòho yìí náà ni problem ayé yín. Ẹ rí ó láwọn nǹkan tó sọ bí yìí o, a máa treat prophet lórí live show ni.
Tí ẹ̀dá wa sọ báyìí ni pé Sunday Igboho kò ṣe dáadáa.
Ní ẹ̀sà ẹ̀lò.
Àgbọ́yé.
Tó bá jọ tọ́lọ̀.
Ẹ máa gbọ́ bó ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn o. Ọlọ́run tá a wà ń sìn, tí ìwà tèmi sìn, Ọlọ́run tó sìn ni o, kò ń ṣe God of confusion o. Má yìí ti confuse bó ṣe ń sọ̀rọ̀ ara ẹ̀ ló ń shoot ara ẹ̀ lẹ́sẹ̀, òun ló ń sọ, òun ló ń kó jẹ́ onígbò. Ẹ̀jẹ̀ àfijọ́ fetí ara wa gbọ́ sọ̀rọ̀.
Ẹ nígbà tó ti Sunday Igboho mọ́lé, ẹ ìyà ẹ̀ṣẹ̀ ló ń jẹ lọ́wọ́. Ṣé ẹ̀gbọ́n ti sọ tán ti wọ́n ti gbàgbé yẹn kí ẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀.
Ìyẹn MC Olúọmọ.
Ẹ kò.
Bẹ́ẹ̀ni, MC dẹ̀sí rí yẹn, ọmọ àánú ni. Ṣé máa ríran Ọlọ́run ti pẹ́ tó ti máa fi kíní hàn mí ni kò yé mi ni. MC ọmọ àánú ni.
Ọmọ àánú ni.
Sunday Igboho ọmọ àánú ni. Òkun ni mo rí ní ọmọ bẹ́ẹ̀ Sunday Igboho tó ń bòkun sọ̀rọ̀. Olúwa ń kílẹ̀ ní Olúwa ń fẹ́ kó dàbí Sunday Igboho. Á ó lákọ ni ènìyàn ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí, ẹ bá wa, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ prophet yìí, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Wọ́n need deliverance o. Èbẹ̀ gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ nípa Ìgbòho, ó tún lọ́lọ́run fi hàn òun. Ó ní ọjọ́ tóun tún rí Ìgbòho, òkun lòún rí tí Ìgbòho ń bá sọ̀rọ̀. Ó lọ́lọ́run wá sọ fóun wípé òun fẹ́ kí òun prophet kóun dàbí Ìgbòho. Yéé! Ìfẹ́ kí fídíò yìí gùn jù. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ Ìgbòho kó pa yín. Ìgbòho gan ó wá popular ju Tinubu lọ. Ọmọ Gani ní ṣèbí Ìgbòho sọ pé wọ́n máa yin bàbá Tinubu látẹ̀yìn. Ọmọ Gani, etí inú ẹ̀ fọ́, títà ẹ̀ ò gbọ́ràn. Ó rí Fúlàní tí àwọn family ọ̀gá ẹ̀ Gani tó bọ́ síta, ó sọ, ó ṣe fídíò, ó dúró tì í. Ó ní wọ́n máa lọ pa ìyàwó president, wọ́n á pa á ni. Ó ní kó lọ pa ó nítorí pé infidel ni, kò ń ṣe mùsùlùmí, Kìrìsìtẹ́nì ni, kò wọ́ọ̀tì láti wà ní Aso Villa níbi tó wà yẹn, kó lọ yànkì ẹ̀ ni. Àárí yín kẹ́ bọ́ síta, àárí gbogbo media òfò àtàdánù tọkọra wọn jọ tọ́ láwọn ń gbèjà bàbá Tinubu. Anybody tó bá sọ nǹkan tí ò dáa fún Tinubu, àwọn aṣíwájú beggars olóòórùn social media, àárí wọn kọ́ bọ́ síta kí wọ́n gbèjà bàbá Tinubu. Àbí ẹ̀mí bàbá dúró, àbí bẹ́ẹ̀ lẹ ṣe èètì mọ́mí Rẹ̀mí Tinubu tó ni? Torí ngbà yẹn mò ń dúró kí gbogbo yín fọ́nkọ́ ẹ fọ́ká orí social media kẹ́ ẹ fún Fúlàní yẹn jẹ back to back. Ààrẹ yọ èèyàn kan báyìí kó bọ́ síta kó sọ̀rọ̀. Ebẹ́lẹ̀ èètì Mrs Rẹ̀mí Tinubu tó ẹ̀ẹ́dẹ̀ máa pariwo bàbá olódòdẹ Yorùbá wo. Jọ̀ọ́, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Tí fídíò yìí bá dọ́dọ̀ ẹ̀, bá mi share káàkiri, jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé case láàárín bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho ti pe Gani lẹ́jọ́. Case yẹn sì tí wọ́n ti open file lónìí ní kóòtù. Bó ṣe wà nìyẹn. Drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ṣé o ti bá mi subscribe? Ó yá, bá mi sọ fún family náà, bá mi sọ fún friends ẹ, colleagues ẹ, bá mi dọwọ́ bò ẹgbẹ́ mi, ẹgbẹ́ subscription yẹn gbé wọ 20K láti yẹ ọdún yìí. Ẹ support dára. Oh.